Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ 16 oṣù kẹta ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́sì lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ẹlẹ́rìí àkọ́kọ́ ti farahàn níwájú ilé-ẹjọ́ tó sì ṣàlàyé làbárè lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. Àwọn alátìlẹyìn Ọ̀ṣínbàjò fọhùn sóde wípé ó ṣì ń lépa ipò ààrẹ lọ́dún 2023. Ilé-ẹjọ́ sọ òṣìṣẹ́ ìjọba kan sí ọgbà ẹ̀wọ̀n fún ọdún 11 lórí ẹ̀sùn jìbìtì lílù. Iléeṣẹ́ ọlọ́pàá tí ikọ̀ ti SWAT ni wọ́n ti fi léde wípé òṣìṣẹ́ wọn kan gba 100,000 náírà lọ́wọ́ arìnrìn-àjò kan. Iná ló ti di èyí tí kò sí nílùú mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, tí ìpàdé sì ti bẹ̀rẹ̀ lórí ìfikùnlukùn lórí ẹ̀. Àwọn èèyàn ìlú tó ń ti iléeṣẹ́ apínnáká ti bẹ̀rẹ̀ sí fi àìdùnnú wọn hàn dé lórí ọ̀rọ̀ náà ọba eléyìí tó sapá kan jà mọ́ nígboro. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Pẹ̀lú bí ìgbẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn ṣe ń tẹ̀síwájú lónìí níwájú ilé-ẹjọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tó fìdí kalẹ̀ sílùú Òṣogbo, níwájú adájọ́ Adépèlé Òjó, nìròyìn ti fi yé ni wípé nínú ìjókòó ìgbẹ́jọ́ náà ni ó ṣojú mi kòró kan, ìyẹn ẹlẹ́rìí àkọ́kọ́ ti farahàn tó sì bẹ̀rẹ̀ sí yànnàná lórí ikú Timothy Adégòkè. Ẹni tó jẹ́ ẹlẹ́rìí àkọ́kọ́ òun ni Ọ̀mọ̀wé Waheed Akànní Olúogun, níbi tó ti ṣàlàyé wípé ń ṣe ni òkú Timothy ni wọ́n rí léyìí tí ńgbà tí wọ́n sì kàn sí ibi tí wọ́n gbé e sí, níbi tí wọ́n sì ti gbẹ́lẹ̀ tí wọ́n rí sí ní òpópónà Ẹdẹ nílùú Ilé-Ifẹ̀. Níbẹ̀ ni wọ́n ti rí wípé ń ṣe ni aṣọ tó jẹ́ eléyìí tí wọ́n ń tẹ́ sórí ibùsùn tí wọ́n fi wé e ló ń ṣàfihàn wípé ó ní ẹ̀jẹ̀ rẹpẹtẹ lára. Lọ́wọ́ kan náà ni ó ní ń ṣe ni wọ́n tún so ó tí wọ́n sì so ní okùn níbi tí wọ́n gbé e sí nínú ilẹ̀ níbẹ̀. Ìròyìn ti fi yé ni báyìí wípé àwọn tó jẹ́ alátìlẹyìn fún Ọ̀ṣínbàjò ti fọhùn sóde wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé kò dúró, bákan náà ni kò ronú láti jókòó jẹ́ lórí ipò ààrẹ ọdún 2023. Àwọn alátìlẹyìn tó jẹ́ ẹgbẹ́ tí Ọ̀ṣínbàjò kan ló ṣàpèjúwe ìròyìn kan tí wọ́n ń gbé kiri wípé Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò nífẹ̀ẹ́ láti díje dupò lọ́dún 2023 gẹ́gẹ́ bí ìkísà lásán. Lọ́wọ́ kan náà ni agbẹnusọ fún ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Chukwuma Azuka, ló fi àtẹ̀jáde ọ̀hún sóde lónìí tó sì ń rọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe gba ìròyìn àsọ̀règé àti àwọn ìròyìn èké ọ̀hún gbọ́ rárá, nítorí pé ń ṣe ni igbákejì ààrẹ ló sì ní nípinnu síbẹ̀. Ilé-ẹjọ́ tó fìdí kalẹ̀ sí Anambra, tó jẹ́ ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Anambra, ó ní ó ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ níwájú adájọ́ Arinze Akabua, níbi tó ti rán ẹni tó jẹ́ òṣìṣẹ́ ìjọba kan lọ sí ọgbà ẹ̀wọ̀n látàrí wípé ó kó owó tó jẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ mílíọ̀nù 76 náírà ó pọn ẹ̀sùn márùn-ún ní ó kó mì bíi kàlùkàlù lásìkò tó wà ní ipò akápò àjọ tó wà fún ìṣúná ní ìpínlẹ̀ náà.
Ìròyìn fi yé ni pé Ezeonwuka ni wọ́n ti ṣàlàyé wípé yóò lọ máa najú ná ní ọgbà ìtúniníwàṣe eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Anambra nítorí owó eléyìí tí ó kó gba oko bòmíì lọ, tó sì jẹ́ ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó nílẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ìròyìn fi yé ni pé olórin kan tó fìlú Àbújá ṣebùgbé tó pẹ̀ ń jẹ́ Eche Abraham, táwọn èèyàn kan ń pè ní Sunboy, ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ń ṣe ni àwọn ikọ̀ ọlọ́pàá eléyìí tí dìgbòlù àwọn ọ̀daràn tá a mọ̀ sí SWAT, ó ní wọ́n ti gba 100,000 náírà lọ́wọ́ ẹ̀ lásìkò tí ń rìnrìn àjò lọ sí Kogi níbi ayẹyẹ kan eléyìí tó ń lọ láti lọ kọrin fún wọn, àmọ́ tí wọ́n dá a dúró lópòópónà náà nínú ọkọ̀ èrò tó náà wà, tí wọ́n sì padà já jù sílẹ̀, tó ń ti bí wọ́n ṣe gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí dún mọ̀wúrú mọ̀wúrú mọ́, débi wípé wọ́n wípé kí ọlọ́kọ̀ kó padà já a sílẹ̀. Nígbẹ̀yìn gbẹ́yìn ló ní ń ṣe ni wọ́n padà gba 100,000 náírà lọ́wọ́ òun, lẹ́yìn ìgbà tóun sì ti kọ́kọ́ ṣàlàyé fún wọn wípé òun kánjú lọ sí inú ìrìn àjò ibi tóun ti fẹ́ lọ kọrin fún wọn ni. Lọ́wọ́ kan náà tóun wípé 20,000 náírà ló ń bẹ lọ́wọ́ òun, àmọ́ tí wọ́n padà dúró lórí 100,000 náírà tó fi di pé òun padà san fún wọn. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni báyìí wípé àjọ apínnáká lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣàlàyé ipò tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ náà ọba lásìkò yìí, tí wọ́n sì ní í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà jákèjádò wà nínú òkùnkùn bírímù bírímù, nítorí wípé àwọn ti ké sí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà báyìí kí ìpàdé lè bẹ̀rẹ̀ sí máa tẹ̀wájú, léyìí tí ìpàdé náà tó sì ti wọ ìjókòó ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ iná ọba eléyìí tí ó sapá kan jà mọ́ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ tá a wà yìí. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé ń ṣe ni ìkáyọ̀ òkè àti ọ̀rọ̀ epo bẹntiró ló túbọ̀ ń wáyé sí i nílẹ̀ yìí, tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn náà sì bẹ̀rẹ̀ sí fapá jánu lórí ẹ̀. Ìpàdé ọ̀hún ni wọ́n ní wọ́n ń ṣe lọ́wọ́ pẹ̀lú iléeṣẹ́ tí ń pèsè iná nílẹ̀ Nàìjíríà láti lè fi rí dájú pé wọ́n yanjú lọ́gbọ́lọ́gbọ́ yìí kí ohun gbogbo kó lè padà bọ̀ sípò. Iléeṣẹ́ apínnáká lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde, bẹ̀rẹ̀ látòrí iléeṣẹ́ apínnáká ti ìpínlẹ̀ Èkó eléyìí tó jẹ́ Èkó Electricity Distribution Company Limited àti ti IBEDC tó jẹ́ ti ìlú Ìbàdàn, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí rawọ́rasẹ̀ sáwọn oníbàárà wọn gbogbo láti fi ìdínú nírú àsìkò tí iná ò sí nílùú. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé wípé àìsí owó tó tó láti ṣe àtúnṣe sí àwọn ohun tí wọ́n fi ń gbéná jáde ló ṣokùnfà èyí nírú àsìkò yìí. Lọ́wọ́ kan náà ni àwọn èèyàn ìlú náà bẹ̀rẹ̀ sí fapá jánú. Lára wọn ni a ti rí ẹnìkan ní agbègbè Kólówó nílùú Abẹ́òkúta, ẹni tí í ṣe George Elijah, níbi tó ti ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró àti inú òkùnkùn bírímù bírímù eléyìí tí wọ́n wà láti ọjọ́ díẹ̀ sẹ́yìn. Lọ́wọ́ kan náà ló ní ń ṣe ni ó ju ohun tó kù díẹ̀ káàtó. Ẹlòmíín náà tó ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn ní Síjú Ọlámúbọ́lájí, tó ṣàlàyé wípé bí ìgbà téèyàn bá wà nínú ẹ̀wọ̀n àti ipò àìbáradégbà lórílẹ̀‐èdè Nàìjíríà wà báyìí pẹ̀lú bí kò ṣe síná tí kò sí epo lásìkò yìí. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa o. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ subscribe, kẹ́ ẹ sì fi ìròyìn sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn. Lọ́wọ́ kan náà, ẹ má gbàgbé ojú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ẹlẹ́rìí àkọ́kọ́ ti dìde ṣàlàyé làbárí ọ̀rọ̀ lórí ikú Timothy Adégòkè nílé ẹjọ́. Mo tún mú wá fún yín wípé àwọn alátìlẹyìn Ọ̀ṣínbàjò kan sì ń dún lórí wípé Ọ̀ṣínbàjò sì ń díje dupò lọ́dún 2023. Mo mú wá fún yín wípé ilé ẹjọ́ ti òṣìṣẹ́ ìjọba kan mọ́lé fọ́dún 11 lórí jìbìtì ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù tó lù. Mo tún mú wá fún yín pé ikọ̀ ọlọ́pàá ti SWAT ni wọ́n ti fẹ̀sùn kàn pé ó gba 100,100 náírà lọ́wọ́ ẹnìkan tí ń rìnrìn àjò.
Mo tún mú wá fún yín pé ń ṣe ni ìpàdé pẹ̀lú àwọn èèkànkùgbù ti bẹ̀rẹ̀ báyìí, tó sì ti wọ ọjọ́ kejì lórí ọ̀rọ̀ iná ọba tí kò sí nígboro. Ẹ tún rí gbọ́ wípé ń ṣe ni iléeṣẹ́ apínnáká àti àwọn tó jẹ́ oníbàárà wọn ti ń fapá jánú lórí ipò tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ iná ọba lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ yìí. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntí dédé àsìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà, ká fìrè pàdé.